So sexy.
Really?
Yeah.
Thank you, darling.
See, can you really do without me?
Oh no, baby. You know I love you so much.
I know. I think we just go on vacation. To Dubai or Paris, I don't know. I think of buying new things. All these fancy, sexy dresses that you always wear to my crack brain. I should just get you more of it.
Darling, is you I want?
You don't want any material things.
Darling, I want you.
I know you always want me. You have me hard. But at least now, I just think I should just get you material things.
Darling, I want you. I want.
I know. I know. I love you so much.
I love you more, darling.
It's me that I love you.
I love you.
I love you too. Okay, you know what? What do you want? Let me just try and cook for you tonight. For real.
Really?
Yeah. Tell me your favorite.
You know now.
I wanted to change your taste.
Pátápátá ni eégún daṣọ borí, àbùtán lòòṣà ń bòdì ìgbín. Àsìkò tó láti jẹ́ iṣẹ́ tẹlẹ́dùmarè torí ẹ̀ràn wa sáyé.
Iṣẹ́ tí Elédùà rán mi, I don't understand.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wáyé ọmọ ẹ̀dá. Ọ̀tọ̀ ni iṣẹ́ tí Elédùmarè rán ẹ. Iṣẹ́ tí a dá ọ ní gbígbéga àti ìgbédìde ìṣe àti àṣà lárugẹ ní ilẹ̀ kóòtù òjíire.
Bí ẹ̀yà àbí ìran bá fi ọwọ́ yẹpẹrẹ mú àṣà àti ìṣe wọn, irú ìran bẹ́ẹ̀ kì í pẹ́ parun. Àṣà àti ìṣe Yorùbá ti ń jàjò rẹ̀yìn. Fúndìí èyí, gbéra.
I don't think you are talking to the right person.
Èèwọ̀, òdì ẹ̀wù ni, padà.
Láti òní lọ, èdè Yorùbá nìkan ló gbọ́dọ̀ máa sọ. Èdè mìíràn ti di èèwọ̀ fún ọ.
Ṣùgbọ́n kò lè easy bẹ́ẹ̀ yẹn.
Ó ti di ìrọ̀rùn fún ọ láti òní lọ. Máa sọ̀rọ̀ bí aṣojú àṣà àti ìṣe Yorùbá.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ awo ọba adífáfọ́ba nígbà tí ó joyè aṣáájú. Ó ní bí kò sí ọ̀tún, tí kò sí òsì, tí kò sí akọ ìlú tàbí abo ìlú, ta ni yóò ṣalátìlẹ́yìn ọba? Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ ṣé o. Àgbà ò lówó lọ́wọ́, a ní kò gbọ́n.
Olówó ṣe bí ọba lóko.
Àgbà ò lówó lọ́wọ́, a ní kò gbọ́n.
Olówó ṣe bí ọba lóko.
Àgbà ò lówó lọ́wọ́, a ní kò gbọ́n.
Olówó ṣe bí ọba lóko.
Àgbà ò lówó lọ́wọ́, a ní kò gbọ́n.
Olówó ṣe bí ọba lóko.
Àgbà ò lówó lọ́wọ́, a ní kò gbọ́n.
Olówó ṣe bí ọba lóko.
Àgbà ò lówó lọ́wọ́, a ní kò gbọ́n.
Olówó ṣe bí ọba lóko.
Ẹ wá dákun, ta ló tún lè fún wa ní òwe mi o?
Èmi.
Mo mọ̀.
Ó mọ̀ jù.
Ẹ farabalẹ̀, ìkọ̀ọ̀kan láàmú ṣe, ìkọ̀ọ̀kan ni àní ẹ̀ka. Ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú bíi 2.
Ṣé kó wá dúró bẹ́ẹ̀?
Ọlábíyì.
Bukola, what kind of shit you put yourself into? Pẹ̀lú gbogbo iṣẹ́ tó wà ní wọ́ọ̀dì yìí, teaching lórí choose. Teaching, why? Ó One teach or to teach good subjects. You see all this microbiology, economics, law, you can't teach all those courses. Yoruba, is it not the same, Bukola? Are you sick or something? What's the problem now?
Ọlábíyì, nǹkan kan ò ṣe mí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí ò bá ti bá ẹ lára mu, bóyá kó bẹ́sẹ̀ sọ̀rọ̀.
I don't get it. Listen to yourself. Listen to yourself. Kí n bá ẹsẹ̀ mi sọ̀rọ̀. Am I daft? Ṣé ẹsẹ̀ mi jẹ́ human being kí n máa bá ẹsẹ̀ sọ̀rọ̀? Ah, see the way you dressed. Wọ́n náà wúrò nǹkan. The last time tí mo rí lẹ́nu documentary àwọn Dúró Ládípọ̀ back in the day, wúrò nǹkan yẹn, people don't dress like this anymore. This is modern world. Wọ́n nǹkan tó wọ̀. How much are they selling this material? I can't just imagine you were putting on this.
Ah! Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Mo ní kó bá ẹsẹ̀ ẹ sọ̀rọ̀, o ò tún lè dá ìyẹn túmọ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, tí wọ́n bá sọ fún yàn pé kéèyàn bá ẹsẹ̀ ẹ sọ̀rọ̀, wọ́n sọ fún ẹni ẹ pé kó máa lọ ni. Ó ní pé mò ń kọ́ Yorùbá. Ẹ kí wàá ní papambarì nínú nǹkan tí mò ń kọ́? Èdè Yorùbá jẹ́ èdè tó gbé àṣà wa lárugẹ. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ẹ ó ní pé kò yẹ kí n kọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń múra. Kí ló ṣe ìmúra mi? Wo Ọlábíyì, èèyàn mélòó ló kàwé tó Wọlé Ṣóyínká? Àbíọlá ń kọ́? Ó ń sọ èdè Yorùbá lẹ́nu, ó sì ń gbé àṣà wa lárugẹ. Ìwọ náà tún wá wò Mike Adenuga tó tún jẹ́ ọmọ Ìjẹ̀bú, gbọ́ èdè ẹnu ẹ̀, èdè Yorùbá dá ṣáká lẹ́nu ẹ̀. Ó wá ní pé ẹ pẹ́pẹ́ sí o, èdè Yorùbá ò ń ṣe nǹkan tó dáa. Láyé òde òní, gẹ́gẹ́ bó ṣe ń sọ, irú ẹ̀ yìí ò gbọ́ Yorùbá. Àwọn tó tẹ̀lé ẹ, àwọn ò lè sọ, ká tó wá sọ àwọn ọmọ tá ẹ̀ṣẹ̀ ń bí láyè sí.
Sorry, sorry, come off it. Who Yoruba help? Okay, Yoruba, Yoruba, Yoruba. Ṣé o lè fi Yorùbá yẹn lè lọ sí bank lọ place check pẹ̀lú Yorùbá? What's my business with Yoruba? Must you speak Yoruba before you get rich?
Fara ẹ balẹ̀. Ẹ láyé dayé ọ̀làjú, ẹ máa fi gbogbo ẹ̀ ṣe wèrè. Wo, ìwọ ló ní lẹ̀kùn ọkọ ẹ o, mi ò gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ, tètè gbé kó máa lọ, ó dìgbà.
Kí la fẹ́ fàṣà ti ṣe ewé náà kò sí òwe ní o tó kábìtà tí wá àmì ìdánimọ̀ wa ní Yorùbá dùn ká ọdún gbọ́.
Ayọ̀ ní tèmi àwa la dé, a tún ti bọ̀, a tún ti bọ̀ o. Ayọ̀ ní tèmi àwa la dé. Dé wẹ́rẹ́ bí èjì alẹ́, adé wàrà bí èjì ìyálẹ̀ta. Ìbà rẹ̀ èè àṣebà o. Àṣebà àṣebà ayé ìbà wa kó ṣẹ o. Kọ́ṣẹ́ kọ́ṣẹ́ tìlà kọ́ṣẹ́ ayé ìbà wa kó ṣẹ o. Ẹ̀mí àpè kò ṣẹ.
Àṣẹ.
Ẹ̀mí àpè kò ṣẹ o.
Àṣẹ.
Ọdẹ roko ó pẹran.
Àṣẹ.
Ẹran kí lọ́dẹ pa?
Àṣẹ.
Ọdẹ pẹran òkété.
Àṣẹ.
Ikú rí wa kété.
Àṣẹ.
Àrùn rí wa kété o.
Àṣẹ.
Ẹ̀mí àpè kò ṣẹ o.
Àṣẹ.
Ọdẹ roko ó pẹran.
Àṣẹ.
Ẹran kí lọ́dẹ pa?
Àṣẹ.
Ọdẹ pẹran wá wá.
Àṣẹ.
Ire wá wá wálé.
Àṣẹ.
Ayọ̀ wá wá wálé o.
Àṣẹ.
Ẹ̀mí àpè kò ṣẹ o.
Àṣẹ.
Ẹ̀mí àpè kò ṣẹ.
Àṣẹ.
Èèyàn ló ní ẹ̀bùn tó tó báyìí.
Ṣé mọ́tàn yìí ó gbìyànjú o.
Ah, ó ti rà.
Ọkọrin ó tún lùlù sí. Àmọ́ èmi gan mọ̀ pé ó ní nǹkan lọ́wọ́ báyìí, ń kọrin, ó sì tún lùlù kákìkáyìn só lè fèdè bó ṣe gbogbo ilé. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ló dé tó jẹ́ pé èdè Yorùbá ò níyì mọ́, tó bá jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì là ń gbé lárugẹ?
Exactly, àsìkò wa ti wá tó báyìí. Nǹkan tí mo mean ni pé time wa lélẹ̀ láti gbé èdè Yorùbá yìí ní arugẹ.
Ó better.
Ká gbọ́ pé ní gbogbo agbègbè wa yìí, Sisi Bùkọ́lá nìkan ló gbọ́ èdè Yorùbá tó gidi lẹ́nu.
Ó bad, ó bad, ó burúkú jù, ẹnìkan péré.
Ẹ jọ̀ọ́ o, kí wàá ní solution báyìí?
Solution tèmi rò pé a lè ṣe ni pé ká kó gbogbo àwọn ọmọ wa wọ̀nyí, ká kó lọ sọ́dọ̀ Sisi Bùkọ́lá. Tí Bùkọ́lá bá kọ́ wọn ní èdè Yorùbá láàrin oṣù 2, ó dá mi lójú wípé àwọn ọmọ yóò lè sọ èdè Yorùbá tó gidi lẹ́nu.
Ok, ọ̀rọ̀ wà nù nǹkan tó sọ yìí o.
Yes, suggestion yẹn fine. Bóyá tó bá dọ̀la, ẹ̀yà conclude ká lọ má wọn mọ̀ wá.
Ká dẹ̀ kọ Bùkọ́lá.
A jẹ́ pé àwa la làṣà wa, àwa la làṣà wa, ẹnìkan ò lè bá àwa la làṣà ẹgbẹ́ rìn.
Níjàpá bá forin bẹnu, ẹ̀yin ẹ ṣáà mọ̀ wípé ìyá alákàrà, ta ní ń pè ìyá alákàrà ṣeré?
Ìyá alákàrà.
Ta ní ń pè ìyá alákàrà ṣeré?
Ìyá alákàrà.
Ó ń ta sánsán sí mi nímú.
Ìyá alákàrà.
Ó ń ta dòdò sí mi lọ́fun.
Ìyá alákàrà.
Ta ní ń pè ìyá alákàrà ṣeré o?
Ìyá alákàrà.
Ta ní ń pè ìyá alákàrà ṣeré? Ìyá alákàrà.
Ìyá alákàrà.
Bí Ìjàpá ṣe ń kọrin, bẹ́ẹ̀ nínú ìyá alákàrà ń dùn. Ìyá alákàrà bá fún Ìjàpá lówó. Ta ló mọ ń tá lọ ẹ̀kọ́ wa?
Àwa.
Ẹnì kejì wà dé ó pè mí ìwọ.
Ó sọ pé ká má mọ sojú kòkòrò mọ́.
Ó sọ pé ká má mọ ṣojú kòkòrò mọ́. Ó sọ pé kí ni o?
Ó sọ pé ká má mọ sojú kòkòrò mọ́.
Nídìí èyí, ẹ̀yin ọmọdé, ẹ yé ṣojú kòkòrò.
Mọ́.
Ṣé wàá rí i, a ti ṣeré alẹ́ dáadáa báyìí. Ẹ jẹ́ ká parí àlọ́ wa tèmi ká fi rọ̀ báyìí ná. Nígbà tó bá dọ̀la, á tún mọ́ ọ pàdé. Ẹ kẹ́ wá kíya yín o, kẹ́ sì kí bàbá yín náà. Ṣé ẹ gbàgbé orin tá a máa ń kọ́ relé?
Àmì relé.
Ó yá, ẹ jẹ́ ká relé.
Ilé là ń lọ. Àgbẹ̀kọ̀ òrókòrókò tó gbàgbé ilé.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá ẹ sọ, Mọ́ńkele, o ò tiẹ̀ béèrè kí nìdí tí mo fi pè é ní Mọ́ńkele.
Kí ló tẹ̀ fi ń pè mí Mọ́ńkele?
Sórí ọmọ kékeré ni wọ́n máa ń pè Mọ́ńkele. O ti mọ̀ yẹn báyẹn o. Ṣó wá rí i ní ìgbà ìwáṣẹ̀, ẹkún ìyàwó ó jẹ́ gẹ́gẹ́ bí orò ìgbẹ̀yìn tí wọ́n máa ń ṣe fún omidan tó múra láti lọ ilé ọkọ. Inú rẹ̀ á dùn póun lọ ilé ọkọ o, ṣùgbọ́n inú rẹ̀ ò ní dùn póun ń fa àwọn òbí òun sílẹ̀. Òun á náà lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀, á kúnlẹ̀, á lọ ọ̀dọ̀ ìyá àti bàbá, á lóun fẹ́ gba èrè lẹ́nu wọn, á wá máa sọ ẹkún ìyàwó.
Dúró lọ́rẹ́ mi, ọmọbìnrin èdè yìí, ẹkún ìyàwó ní mọ́tò ń kọ́ ọmọ yìí, ṣé gbogbo èdè lọ gbọ́ ni?
Gbogbo ẹ̀wà èdè Yorùbá pátápátá ẹnu rẹ̀ ló wà. Ẹkún ìyàwó ní nǹkan ọmọ òun.
Ẹ̀bùn tó lágbára lọ́lọ́run fún o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Dúró lọ́rọ̀ gbà, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ̀ tí ò yé mi. Ṣé kéèyàn gbọ́ èdè, ṣé kíkọ́ ni àbí ẹ̀bùn?
Ah, méjèèjì ń ṣiṣẹ́ fúnra wọn ni o. Ah, èèyàn kọ́kọ́ kọ́, bó bá ti wá kọ́ débì kan, yóò wá fara ẹ̀bùn Ọlọ́run wá farahàn láti pàṣẹ rẹ̀. Òun náà kọ́ díẹ̀, òun ló jẹ́ kẹ́bùn ara rẹ̀ máa farahàn báwọn. Kò yọ. Ah, ní ọjọ́ kan, ó sọ èdè Yorùbá kan, ẹ̀rù Ọlọ́run bà mí. Ó kàn kọjá lọ ni. Ó ní sànbẹ̀sùn fapórọrí, ìwọ ọmọ ní mọ̀mọ́ sòkígbẹ́. Mo wá rò ó, mo rò pé ẹni tó fẹ́ sùn tó sán ọ̀bẹ tó sàn sùn Ó wá fi apó fi rọrí.
yóò nídìí.
Dájúdájú ẹni náà ti mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ló fi múra lẹ̀. Mo wá bó ṣe sọ tán báyìí, ọkàn kọjá lọ ni. Mo wá wò ó báyìí pé Ọlọ́run fọmọ èdè lẹ́bùn.
Ọ̀pọ̀.
Bó mo ṣe máa ṣẹkún ìyàwó náà.
A máa sán báyìí pé ìyá mo dé, mo fẹ́ wá gbàre mi kí n tó mọ̀ ọ́ lọ.
Ẹkún ìyàwó ègé.
Ire mi ò pọ̀ ó kún mi lọ́wọ́. Ire mi ò pọ̀ ó kún náà mo rí gbà. Ire kọ́kọ́ máa yàn kú, kọ́mọ máa yàn kú. Èmi lọmọ olódò kan ò téréré. Èmi lọmọ olódò kan ò tàràrà o. Tí ó mọ̀ sàn wéréke. Tí ó mọ̀ sàn wéréke. Tó dẹ́yìn kùnlé ọ̀ṣìlẹ̀ tó dá bàtà.
Èdè bóòlì.
Ẹ kú kalẹ̀ o.
Kú iṣẹ́ takuntakun.
O ẹ ṣeun.
Wo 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 mọ rẹ́rìn ẹ̀rín náà lèmi ìfẹ́ mọ rí. Ọ̀hún pé tí n bá ti rẹ́rìn rẹ báyìí bí ó ń fà ni n ó sùn mọ́ o. Ò ní nalẹ̀ dákun kémi náà lédè.
Bára rẹ̀ ń bolè bọ̀ wá ń bí wá ń bí, kí la gbé kí lójú. Ó ń bára rẹ̀ afúnlówó, ó tó ń garun wọnú ilé, ṣé n táwọn inú alẹ́ èèyàn gbé dé kọ́ lọ́n fún lẹ́bùn ọ̀wá nǹkan fẹ́ lọ bá ọ̀rọ̀ ẹ̀ ti yàtọ̀ o.
Irọ́ òǹfà ń bẹ lára ọmọbìnrin yìí.
Òǹfà kí ni ń bẹ lára rẹ̀?
Òfò ọ̀nà fún bẹ lára rẹ̀.
Lẹ́yìn là ń bọ́ sọ.
Ń fà mí ni.
O lè ní ọ.
Ọ̀dà já mọ́ gbọ́.
Ká mọ́ gbọ́ bá wọn dà bá wọn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń kọ́ ẹ lọ, ọmọ àwí báyìí pé.
Mo ní wàá máa lọ àbí dandan wà bẹ́ẹ̀ ni mo ní mi ì lè fi ọ sáwọn wà bẹ́ẹ̀ ni.
Ṣàléwá.
Ṣàléwá. Kí ló dé? Ó sì farabalẹ̀ fa torí. Kò sígbà tá a jí tá a rí yàn.
Ẹni a fẹ́ rí la fẹ́ rí.
Ó ní sórí ibú Bùkọ́lá, ó ní sórí ibú. Sórí ọ̀rọ̀ tó sọ ọ̀hún, ah, Ọlọ́run gbìjà tiẹ̀ náà jà, dákun bá ń bẹ̀
Jọ torí Ọlọ́run, èwo ni wọ́n tún sọ lẹ́nu yìí? Mo ní kí ló tún bá wà lẹ́nu tó tún sọ yìí?
ẹ́. Jẹ́ n sọ fún ọ Ṣaléwá, sórí bó ṣe ń wò mí yìí, mo kàwé gan o, mo kàwé. I read 36 books nílé mọ́kà, 36 tí mo sì kà tó pé pérépéré tí ò ṣe é yọ kú o. Tó ti yọ, tó o bá fẹ́ mi, ah, ìwọ náà mọ̀ pé èèyàn lọ fẹ́, àti pé téèyàn ò bá súnmọ́ra wọn, èèyàn mọ irú èèyàn téèyàn jẹ́. Ìwọ Yẹ̀mí wò kó o wò sí mi.
Àbí?
Ìsúnmọ́ni là á mọ̀ sí ẹni.
Àbí Ṣaléwá, wọ́n ti parí ọ̀rọ̀. Ìsúnmọ́ ẹni là á mọ̀ ṣe ẹni.
Iye èdè ẹ tún ti bẹ̀rẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n àtòrí ń mọ̀ rí ọjọ́ mi.
Ṣaléwá, Ṣaléwá.
Ṣaléwá, Ṣaléwá. Ẹ àtòrí, ìwọ fọkàn rẹ balẹ̀.
Ẹ
Ṣebí Ṣaléwá ni ìwọ ni ó padà fẹ́. Iná ilé òun lọmọ ẹranko rẹ̀ ó yà gbẹ̀yìn. Ń mọ̀ rí ọ.
Bùkọ́lá, jẹ́ n sọ nǹkan kan fún ọ. Sọ ẹ̀ mọ̀ pé ẹ̀yin obìnrin ilẹ̀ mẹ̀sì ara yín tọ̀, ìwọ bí mi kò sí lórí sọ gbọ́.
Mo fọkàn rẹ balẹ̀.
Ò ní pín yẹn.
Ẹ Ṣaléwá.
Ṣaléwá, mo ti lọ o. Kò jẹ́ ń gbádùn náà lóbi kúkú gbàlè fún. Yọ gbà, yọ gbà.
Ẹ̀yin méjèèjì ẹ fọkàn balẹ̀, kò ní séwu. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ kí ni ẹ̀gbà ọrùn ṣé ń sì ń bẹ lákàtà rẹ̀?
Ah, ó ìwà lákàtà. In fact, ó tiẹ̀ mú ń lò ó lọ.
Sí tí ó ṣe ọ́ kò ní séwu. Tó bá ti wà lákàtà rẹ̀, ó kéré jù kó rí pò ń fi ara lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Kò ní séwu, nǹkan kan ò ní sí ọ, ò ní kú. Irọ́ kú ní pa má dàá. Gbogbo òjòjò tí ń ṣàdán òbẹ̀ ní gbakú rẹ̀ kú, ògùnmọ̀ ní gbakú yeye, igi ògiri ní gbakú ẹ̀mí, àwọn ọ̀tá rẹ̀ ní ọgbàkú rẹ̀ kú.
Àṣẹ.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Kò sí tí ó ṣe ọ.
Ẹ ṣé bàbá, ìyẹn ni pé ká máa jẹ̀kọ́ lọ, ká fọkàn balẹ̀ ń tiwa.
Ẹ máa ṣe fàájì yín lọ, kò sí tí ó ṣe ọ. Kò sí tó lé ń bẹ̀. Bóun bá ti gbọ́ rúrú ẹbọ tí mo ní ọmọ ṣe ti ń ṣe tí ń wà lọ́rùn rẹ̀. Ẹ gbàgbé rẹ̀.
Ẹ yes sir. Ẹ sà, nǹkan tí ẹlẹ́ máa fún wa ká tó lọ sà.
Ṣé ti gbẹ́rẹ́ 40 tí mo ló sìn sátàrí báyìí?
Ah, irọ́, bóyá ẹni tí ó ti tó jáde káwa tó wọlé nìyẹn sà.
Mo mọ̀ ọ́ dáadáa, ọbẹ̀ rúgbẹ́rẹ́. Ẹ jẹ́ ń fún ọ ní nǹkan tó kàn là. Bẹ́ẹ̀ ni.
Bùkọ́lá, dáadáa ni òkú tún rí mi. Ẹ ò mọ̀ pé tí bá ń jó ni lẹ́sẹ̀, ẹnì kì í dúró wò. Ẹni ẹ̀gàn bá gún lẹ́sẹ̀ yóò sì ṣe láǹkà láǹkà lọ́dọ̀ alábẹ́lẹ̀ tó ti yẹ ọ. Ìdùnnú tó fi rí mi. Ẹ̀yìn tí mo tún wá fún náà ni pé bá ń bá ọmọ yìí sọ̀rọ̀. Ṣaléwá wò ó, mo nífẹ̀ẹ́ rẹ̀ débi pé tí n bá ń tògbé lásán tó ti yẹ ọ, tí n bá ṣe gẹ̀rẹ̀ bí ìgbà Ṣaléwá bá kọjá ní iwájú tọ̀dọ̀ wa ni ní bá sáré dìde, Ṣaléwá, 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 bá máa lajú ọlọ́mọdé àmọ́fò tó ti yẹ ọ ní ìsìn máa ń bá sọ̀rọ̀ ní sùúrù.
Àtòrí, mo ti sọ fún ọ pé kó o fọkàn rẹ balẹ̀. Sórí tọ́mọ bá ń sunkún, tí ìyá rẹ̀ bá ń rẹ̀, ó di dandan kọ́mọ dákẹ́ ẹkún tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sórí mo ti ń bá Ṣaléwá sọ̀rọ̀, ó sì di dandan kó gbọ́. Fọkàn rẹ balẹ̀.
Sórí inú mi dùn mo sì lu tí ń bá mi bá a sọ̀rọ̀ yìí, mo tó fẹ́ ọ̀tẹ̀ ẹnu sí ni. Sórí bó ṣe wò mí, I will take care of it. Màá tọ́jú ẹ̀, take care.
Àtòrí, ẹ farabalẹ̀. Ah ah, ṣé o rọ́pò òyìnbó tó ń sọ yìí gan, ó lè dá wàhálà lẹ̀.
Kó lè bá a mọ̀ pé mo kàwé ni.
Èmi náà ti mọ̀, ìwọ sáfẹ̀yìnbó lẹ̀. Àìmọ̀sìkò ní dààmú ẹ̀dá. Sórí ẹ̀ ń bá sì dúró dolúwa, kò ní jogún òfo.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi, ojú ò ní tí ọ, èmi náà ti fẹ́ mú ẹ lọ sọ gbọ́.
Ìfọkàn rẹ balẹ̀. Ẹ̀ ń bọ̀ bá sọ̀rọ̀.
Ṣé ẹbẹ́ ìríra lónìí?
Àmọ́ ẹ lọ. Àní kò mọ̀ lọ.
Mo ní ẹbẹ́ ìríra kó o pé mo wá pé ìfilẹ̀ o, ìfilẹ̀ o, sọ gbọ́ tí ò ní ta o.
Ó dáa. Mo ti gbọ́. Ó yá, máa lọ, máa lọ. Ẹ á tún máa ríra. Àtòrí, I take care of you.
Ìṣe wa ẹ̀kọ́ mọ ilédè Yorùbá òwe. Ìṣe wa, àṣà wa, làǹdánimọ̀ wa yóò tọ́ka bí tàti wá. Ẹ̀kọ́ mọ ilédè Yorùbá. Ẹ̀kọ́ mọ wa lẹ́wà. Ẹ̀gbá ọ̀rọ̀ òwe kí ló ń bẹ níbẹ̀ òwe. Ká tó sọmọ lórúkọ ilé là ń wò. Àwọn tí wọ́n gbàṣà lárugẹ, tí wọ́n gbàṣà lárugẹ, tí wọ́n gbèdè Yorùbá lárugẹ.
Tẹ bá wò wọ́n dáadáa, ibi rẹ̀ náà wà lẹ́yìn ọ̀. Èmi ò ní fọwọ́ sí ju ẹlẹ́ bàbá tó bí mi. Ẹja gbé èdè yìí lárugẹ o. Ó yá, ìṣe wa, ìṣe wa, ìṣe wa, ìṣe wa, àṣà wa.
Ẹ lẹ́kùnrin o. Ọkọ mi, ọmọ ààrẹ náà ní mọ̀pó mọ̀pó, ààrẹ náà ní jọ̀dúnmọ́rú ọdúnmọ́rú làgbóyè ní jàǹnà.
Orí ẹ̀
Yes,
ṣe mà.
Káàbọ̀. Ah, aya mi, aya mi kò dáa, mo sì wá bu yẹ̀pẹ̀ lé bàbá ọkọ rẹ̀ dání.
Ẹ má bínú, ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa.
Àmọ́ èmi mọ̀ pé nǹkan kan ló gbé yín wá o.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀rọ̀ Kẹ́mi ló gbé wa síbí.
Kẹ́mi, ẹ dákun, kí ló ṣe o?
Màámi, àwọn aláwọ̀ funfun, àwọn náà gbé ètò kan wá láti ìlú wọn wá sí orílẹ̀-èdè wa yìí. Ètò yẹn wọ́n pè ní exchange of culture and tradition, bíi pàṣípààrọ̀ àṣà àti ìṣe. Ibi iléèwé ọmọ yín ni kìnìún wá sòdó sí. Àwọn ọmọ tán wà ní school yẹn náà máa ní àǹfààní àti kópa ń bẹ̀. Ẹni tó bá dẹ̀ máa kópa ń bẹ̀, màámi, ó ní láti gbọ́ ìjìnlẹ̀ èdè, ìjìnlẹ̀ èdè gangan gangan. School ọmọ yín dẹ̀ nìyí, òyìnbó náà máa ń sọ pátápátá fẹ́rẹ̀fẹ̀tẹ̀ ká tó rí ọmọ tó lè gbọ́ Yorùbá dáadáa ń bẹ̀, àárín jìnnà. Làwọn àwò pé kò síbòmí tá a lè dorí kọ ju ọ̀dọ̀ yín lọ. Ẹ̀yin lẹ máa bá wa wá solution sí bí ọmọ yín ó ṣe gbọ́ ìjìnlẹ̀ Yorùbá ju àwọn ẹgbẹ́ ẹ̀ lọ, so wọ́n á lè mú mọ́ ètò tí wọ́n fẹ́ ṣe.
Yorùbá nù.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ni. Ẹ dẹ̀ mọ̀ pé èmi náà gbọ́ ju Yorùbá kéékèèké tèmi náà ń sọ yìí. Ìyẹn ló jẹ́ ká wá síbí.
Ní gbogbo ilé tí a wá wí náà, èmi náà mélòó lèmi náà wà mọ̀ ń bẹ̀.
Màámi, bíi kẹ́ má mọ ìjálá ọdẹ, rárá àti ẹkún ìyàwó ẹ̀.
Ẹkún ìyàwó.
Lóòótọ́ ni, nígbà wa náà wà kéékèèké, gbogbo ẹ̀ la mọ̀. Àmọ́ ní ìsìn mélòó mo wá rántí.
Ẹ kí làwọn á ṣe báyìí, màámi? Àṣà ní àfikọ́mọ yìí má bá wọn kópa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọkọ mi, ọmọ Bùkọ́lá. Èmi nìyẹn o màmá. A máa rí yín, ṣé kò sí? Ọkọ mi ló dáa fún ọ. Kò sí nǹkan kan. Ìyá mi, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ bá fi etí sí ọ̀rọ̀ yìí. Ìrànlọ́wọ́ kan mo fẹ́ látọ̀dọ̀ àbúrò yín. Inú mi ò sì dùn bó bá lè ṣe fún mi. Ẹ̀yin náà ò jẹ́ bẹ́ẹ̀ màmá. Ẹ tó bá kúkú wà lákàtà mi, màá ṣe fún yín.
Ẹ ṣé àǹtí Bùkọ́lá, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Ṣe rí nǹkan tí a need lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ ni pé à ń wá èèyàn kan tó gbọ́ Yorùbá dáadáa tó máa bá wa kọ́ ọmọ wa ní ìjìnlẹ̀ Yorùbá, I mean Yorùbá gidi.
Ọ̀rọ̀ Yorùbá lẹ wá mú tó le bẹ́ẹ̀ yẹn. Kò sí wàhálà, ẹ̀yin ẹ lọ mọ́mọ yẹn wá. Láàárín oṣù 2, ẹ ó rí yí padà lára ẹ̀.
Ibi tó likely ká ti ní problem nìyẹn. Torí a fẹ́ kí ẹ bá wa lọ sí Ìbàdàn láti máa bá wa gbé, láti jẹ́ kó rọrùn fún gbogbo wa.
Màmá, ìyẹn máa le díẹ̀ o. Ẹ bá ń dá sí, ẹ bá ń dá sí, kò yẹ kó lè.
Yóò lè bó ṣe wí hùn, ṣùgbọ́n nígbà tá a bá ti rẹ́yìn èèyàn pàtàkì báyìí, bí nǹkan bá tiẹ̀ lé tẹ́lẹ̀, dandan ni kọ́rọ̀. Èmi ọmọ bẹ́ẹ̀ mi ó ṣe bóun sọ̀rọ̀, wọ́n wà rẹ́yìn dẹ́dẹ́.
Ẹ ṣé, yóò dáa fún yín, ẹ ṣeun. Ó ti dáa.
Bá fún wọn lọ́wọ́ ní àpò ráìsì fún wọn. Àpò ráìsì.
Ìṣe wa, àṣà wa, làmìdánimọ̀ wa ni ó tọ́ka bí tà ti wá. Ẹ̀kọ́ mọ̀ yín lédè Yorùbá, Yorùbá lẹ́wà ẹgbà ọ̀rọ̀ òwe kí ló ń bẹ níbẹ̀ òwe.
Pé mo pẹ́.
Rárá o, bó o ní tí ẹ̀gbọ́n náà, ọ̀rọ̀ tí ìyá àgbà bọ̀ sọ kí ló rí sí
Ṣé o rí Ṣaléwá? Ọ̀rẹ́ tí ìyá àgbà bá mi sọ, mo sì ń rò, mi ò tí ì rí rò. Kì í ṣe pé àti kọ́yàn níwèé ni mí lára o, rárá o. Ìwọ náà kúkú mọ̀ pé iṣẹ́ mi ni. Ká kọ́yàn níwèé, kọ́ mọ̀ mọ̀, kò jẹun tó ni mí lára rárá. Àmọ́ ìwọ náà wò, kí n kúrò níbi tí mo ti ń gbé, kí n wá lọ síbi tí mi ò mọwọ́ wọn ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn sì ń ṣe mí bákan bákan jàre. Ẹ àmọ́ láàárín èmi àti ẹ, tí mo bá ní kí n bi ẹ́, ṣé tó bá jẹ́wọ́, ṣé o máa lọ ni?
i? Àbẹ́bà máa gbọ́ béèrè dàgẹ̀nẹ̀. Ṣé o rí pé béèrè tó béèrè kí ṣe ń tó yẹ kó béèrè lọ́wọ́ mi? Ṣé o ṣe mọ́tàn tó bá jẹ́ èmi fúnra ara mi, èmi ò lọ o pẹ̀lú gbogbo nǹkan tán láwọn fẹ́ ṣe fún ọ. Kí lè gbòmí ṣe tí ó lòun ò ní fàárọ̀ wà mí? Ń wà mí tí mò ń sun gidi.
O máa lọ.
Kì í mọ̀ ṣeré, ń lọ o.
Ó dáa o, mo ti gbọ́.
Kí lẹ wá lẹ fẹ́ rí a sí o?
Ọmọ Ṣaléwá, ọ̀rẹ́ mi, mo mà ní kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Kọ́rọ̀ rẹ má dàbí eku tó rera tó wá bọ́ sínú omi.
Èkó tó rira tó bọ́nu omi làbárè o.
Bẹ́ẹ̀ ni, eku tó rera tó bọ́ sómi. Wò ó, tóbìnrin bá ti lè fọkùnrin ṣakọjù, nínú kó fọkọ ṣàlè tàbí kó wá padà fàlè ṣọkọ. Jẹ́ ń sọ fún ọ, ọ̀rọ̀ àtorí bẹ́ẹ̀ wù ó jẹ́ gbà kó o rò dáadáa. Ṣaléwá, kí ló dé?
Inú ni ń wọ́ mi, kí ni nǹkan fà mí wá láti ìsàlẹ̀ ẹkùn báyìí sókè báyìí.
Inú ẹ kí ló jẹ?
Ìmọ̀ o, ìmọ̀ tí mo jẹ́ o.
Ṣé o rárá ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ? Ká sọ pé o ti gbà fátorí nìsín, ebi ń kàn ránṣẹ́ sí mi, ní bàbá fọwọ́ wọ́nú ẹ̀, gbogbo ẹ̀ ó bá lọlẹ̀ pẹ̀sẹ̀.
Ṣé ọ̀rẹ́ ọ?
Kò rẹ̀ mí.
Ó rẹ̀ ọ́?
Àní ò rẹ̀ mí, òótọ́ ọ̀rọ̀ ni mò ń bẹ́ẹ̀ sọ.
Ọlá, káàbọ̀ sínú ilé wa.
Ẹ ṣeun.
Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà ni o. Kẹ́mi, sí ẹ ló ta àǹtí.
Hello.
Olúwakẹ́mi.
Yes, ma'am.
Ojúlówó ọmọ lẹ̀ ń wò yẹn. Ẹ̀yin lójú bàbá ẹ̀ nìyẹn. Tó bàbá ẹ̀ ò fi ṣeré. Wọ́n pọ̀ lọ́wọ́ wa. Méjì ni wọ́n. Àfi k'Ọlọ́run bá wa wò wọ́n. Ẹ máa rí báyìí pé agbára la fi bímọ. Mo fẹ́ kẹ́ bá wa tọ́jú ẹ̀. Ohun tí a ní kẹ́ wá ṣe ń bí gangan ni pé èdè wa yìí, èdè Yorùbá, Yorùbá pọ́nbélé, a fẹ́ kóun náà máa sọ. Kán yé da Gẹ̀ẹ́sì mọ́ èdè Yorùbá mọ́. Ìyẹn la fẹ́ kẹ́ bá wa ṣe fún un. A fẹ́ gbà tọ́ o. Ojú la fi tọ́ ọ. Kò dìgbà tẹ́ bá fẹ́ gbà lù ú, torí àwọn ò fẹ́ gbà tọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kẹ́, á dẹ̀ gbọ́. Mo dẹ̀ ń gbà ládùrá wípé kò ní kábàámọ̀ pé ó wá síbí. Àsìkò tí wọ́n náà wọlé wa, àwa náà ò ní rí dààmú.
Àmín àṣẹ.
So you are highly welcome.
Ọmọbùkọ́lá, right?
Bẹ́ẹ̀ni.
Yeah, àwọn òye rántí dáadáa. Like the mother rightly said, àwọn méjì péré la bí. Obìnrin dẹ̀ làwọn méjèèjì. But àwa ò kí ń wo pé bóyá obìnrin ni wọ́n, à ń wò pé even tó bá jọ́kùnrin náà ni wọ́n, the kind of training and discipline tá a máa fún wọn náà láti fún wọn yẹn. Kò, there's no gender problem here. You understand? Now, like I said, they are already disciplined. But focus ẹ, mo fẹ́ kó wà lórí Olúwakẹ́mi. There are just two things. Mọ́mí ẹ ti sọ ọ̀kan fún ẹ, and that's ẹwà èdè and all the rest of them. Then another thing ní ìṣe ní ilẹ̀ Yorùbá àti àṣà wa tó wà important. For us to have gone to interior to fetch you, ó yẹ kó mọ̀ pé kí ní ẹ wà important ni. Ẹ a fẹ́ kó sọ ìjìnlẹ̀ Yorùbá yìí, ìjìnlẹ̀ Yorùbá gangan, kó gbọ́ ẹ̀ kó àti ṣe àti ọ̀rọ̀ sísọ, ẹwà èdè, gbogbo ẹ̀ la fẹ́ kí ó bá wa fi kọ́. You understand? And wàá rí i pé at the end of the day, you will not have any reason to regret ever coming here.
Ẹ ṣeun, Ọlọ́run ó kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Olúwakẹ́mi.
Yes, ma'am.
Ẹ kí wàá lélẹ̀ rẹ̀?
Ilẹ̀.
Oríkì. Ọmọbùkọ́lá mọ̀ pò ní.
Ah, ọmọ arẹ́ náà ní mọ̀pó, mọ̀pó arẹ́ náà ní jọ̀dúnmọ́rún, ọ̀dúnmọ́rún làgbà oyè ní jáàmù. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ orí akànṣe.
Ó kì wá délé ní ṣá. That's very nice.
Bẹ́ẹ̀.
That's good. Màá san owó oríkì yẹn fún wa.
Èmi náà sì gbà.
Of course, it's your right.
Oríṣiríṣi nǹkan ló wà nínú àṣà àti ìṣe Yorùbá, bíi àlọ́, ẹ̀sà àti ìjálá.
Àwọn ogun ló máa ń sun ìjálá.
Àwọn ọdẹ ni tí wọ́n bá ń sùn jálá, a sì mọ́ ọdún gan. Pàtàkì nínú wọn ni olóògbé Ògúndáre Fọyánmu. Bàbá wa Àlàbí Ògúndépò pẹ̀lú Kọ́lá Akíntáyọ̀, ọdẹ ìlú Ìbàdàn.
Ìgbà wo ló máa ń sun ìjálá?
Ìgbà ọdún ni, ìgbà ọdún Ògún tàbí ìkómọjáde àbí ayẹyẹ láàrin àwọn ọdẹ.
Ẹ wo, Àǹtí Bùkọ́lá, nǹkan tẹ́ kọ́ wa náà ti wà òkè lónìí. À ń jáde, dírẹ́fà fẹ́ gbé wa jáde.
Mo ti ní kó o mọ̀ jẹ́ èbó rẹ̀ ó pọ̀ mọ́. Nígbà míì tó o bá fẹ́ sọ, wàá ní omidan Bùkọ́lá, nǹkan tá a kọ́ lónìí náà ti tó o, a fẹ́ ṣeré jáde.
Omidan Bùkọ́lá, nǹkan tẹ́ kọ́ wa náà lónìí ti tó, a fẹ́ jáde.
Ó yá, ẹ kó wo yín wá, ẹ mọ̀ wàá pẹ́ o.
Àtòríbọ́, àtòrítorí, àtòríbọ́ skíbọ̀.
Adérọ̀gbà mi Adérọ̀gbà.
Àtòríbọ́ gbogbo nǹkan.
Ọmọ tọrọgbọ̀ yìí mi ká.
Ẹkùn.
Ò ní pín yín gè.
Ẹkùn ọkọ Ṣaléwá. Ìgbín rẹ sáà tó tẹnu mọ́gi, ó sáà gùn.
Ìwọ ló ń sọ báyìí. Bóò ní gbin irú tiwa yóò ṣe tẹnumọ́ nǹkan tí ò ní gùn. Ọgbọ́n bí wọ́n ṣe ń kí alágbo ilé tíá ni. Èmi lọmọ olóje, ọmọ ọlọ́gẹ̀dẹ̀, ọmọ apànájàre, ọmọ abínúwọ̀dọ̀ tí ò múni dójúgun. Èmi ní kọrúkọrù kọ́kọ́ ń kọ́.
Ngbà ngbà wo? Ngbà.
Kò ní gún ọ.
Jí ó mu.
Yáyáyáyá.
Jí ó mu.
Wẹlẹmú wẹlẹmú tèmi dayọ̀ wẹlẹmú.
Ó mu. Ó mu, ó mu, ó mu.
Ó mu. Àlewà.
Dúró náà o, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ o. Nínú ìlú wa yìí, mo mọ̀ tí gbúròó Bùkọ́lá ó ti ṣe díẹ̀. Sórí.
Bùkọ́lá. Ọ̀rọ̀ ọmọ tó sì tún dálẹ̀ yìí, ó sì tún dàbí ẹ̀ pé o tó kàn mí lé wọn. Torí Bùkọ́lá, ó ṣe ń tọ́pọ̀ nú ayé mi. Ó ní mogun lẹ́sẹ̀ tí mo fi rí Ṣaléwá. Kí lọ̀rọ̀ Ṣaléwá sì bọ̀ sí tọ́ báyìí tó máa ń parí iṣẹ́ báyìí. Starting ló ní kò ní finish. Bí mo ṣe rí láàrin ìlú mọ́nu. Ibi tí mo ti wà ń jarán lọ́tún, tí mo ń jarán lọ́sì. Lẹ́nìkan wá ní òun gbúròó rẹ̀ o. Ara mi bù máa sọ. Mo ní bolo ti gbúròó rẹ̀. Lọ́ba ní ẹ lọ́dọ̀ ológun kan ló wà nìbàdàn. Mo ní ológun kí n ti Bùkọ́lá àti ológun. Àdàkan ológun èwo ṣé tí wọ́n máa ja ogun òlù sí ìlú ni àbọ̀n wo ó ní sọ́jà. Sọ́jà mo yà tètè gbẹ́nu mi.
Ẹ tó bá jẹ́ Ìbàdàn ni kí á wà lọ.
Kí la lọ sí?
Mo mọ̀ di arẹrẹ, mo mọ̀ jàmbá, mo mọ oríta mẹ́rin, mo sì mọ̀ mọ̀ pò.
Rọgbà mi rọgbà, ọ̀sá jẹ́wọ́ pé bẹ́ẹ̀ wọ́n bí a sí àbí. Ẹ ní gbogbo Ìbàdàn lọ́mọ ọ̀hún, ṣùgbọ́n ò tí ì dápọ̀ ọkọ̀ bọ́mọ jẹ́. Èyí dákọ̀ ọkọ̀ bọ́mọ jẹ́, ẹ dákun sọ ọmọ Bódìjà.
Ọmọ Bódìjà.
Ọmọ Bódìjà. Dákun tó bá dìjà gan tó pilẹ̀ lé dúró.
Ìjà àtẹ̀wò tó bá jẹ́ ní ààyè nílùú wa kò sí tí n ò lè dúró fún.
Ogun abẹ́lé ló lè jà. Sórí ọ̀dọ̀ sọ́jà tí wọ́n ń pè káwọ́ Bùkọ́lá lọ, èmi èlò ọlé sọ́jà. Torí mo mọ àwọn sọ́jà, ìbọn wọn fi tó lé, ìbọn yàtọ̀ síbọn. Téèyàn bá lòun gàǹgà tó ń góńgò, tó bá bọ́ ọwọ́ sọ́jà, ìjọ kan mọ̀ bọ́ ọwọ́ sọ́jà. Ní ẹ bá ní mọ̀ mọ̀ gògóró sọ́jà, mo tiẹ̀ ṣe bí yọ̀tọ̀ ọba kò yóò gbó gògóró jáde ni. Lọ́ba ní mú ká mi, ìka afáàrí, ó ní fi lélẹ̀. Kí n wá mọ̀ pòòyì rẹ̀ ní wà ń kàlẹ́ ní èjì. Nígbà ọkà dórí mẹ́wàá, lọ́ba ní ọ̀yá run run, kí n ti mọ̀ mọ́ sá lọ. Kí n mọ̀ wájú kí n sáré, ibi ìmọ̀ mú wálẹ̀ àfi kúgú. Bó ṣe yọ rè kọ́ lọ́bọ̀ sọ́jà. Èmi ìbá sọ́jà ṣe o.
Àtòrí làákà ìyanu rẹ fún tó sọ yìí.
Ọlọ́mọdé àjíyà.
Sójà ìdodo ni wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ìlú yẹn, wọ́n tẹ ìdodo, ìdodo wà kónú.
Nígbà olú ẹ̀ bá délé wọn á béèrè pé bòǹdodo wà ń bo ní ìsọpọ̀ wà, olú ẹ̀ ò ní ní dodo mọ́.
Níbi tí ń rán pọ̀.
You guys are going to do your hair later in the day, okay?
Yes.
Báwo wá ni ṣé tíṣà yẹn ń gbìyànjú?
Mommy, I don't think that woman can teach me Yoruba. Èmi gan gbọ́ Yorùbá jù ọ́ lọ.
Kí lórí tó fi sọ bẹ́ẹ̀?
Mommy, ẹ̀yin náà sọ òótọ́. Ṣé òwe ni kí ló ń bọ́ bá mutí?
Kí ló ń bọ́ bá mutí? Kò kí ń ṣòwe.
You see?
Àlọ́ àpamọ̀ ni. Wọ́n á ní kí ló ń bọ́ bá mutí? Eṣinṣin ni.
She insisted that òwe ni. She can't teach me, as in, she can't.
Ah, no, no. Ṣé mi rógò báyìí? Okay, I know what to do. Imagine. Òwe kọ́ o.
Olúwakẹ́mi, ó yá kí oríkì onílọ̀kọ̀ ọmọ àrélù tí mo kọ́ ẹ.
Ma. Onílọ̀kọ́ ọmọ àrélù, ọmọ ẹrú mọṣá, ọmọ àjọba lélẹ̀. Kékeré ìlọ́kọ kò mọ pípojú, àgbààgbà ìlọ́kọ kò mọ títa òsì. Bójúmọ́ bá ti mọ́, wọn á gbé agbódógó ẹṣin regbó oko.
Ó tiẹ̀ ti ń gbìyànjú ẹ̀, àmọ́ ó tún wá fi kún, màá máa kọ́ ẹ dáadáa kó lè mọ̀. Ṣẹ́gi ṣẹ́gi ìlọ̀kọ́ kí wọ́n má ṣẹ́ ṣìgò nítorí ẹrú bàbá yín ní í ṣe.
Ah! Kí ni?
Mo lálàá ni.
Àlá chain.
Àti bọ́n.
Ah! Ah! Moscow. Babátúndé.
Sà.
Bukola.
Ọ̀gá.
Èwo nínú yín ló lọ sí bedroom mi tó mú necklace?
Rárá o, ọ̀gá. Èmi ò kí ń jalè o.
Ọ̀gá.
Talk to me! Ó dàbí ẹ̀ ń gbàgbé nǹkan kan o. This place is military zone. Ilé sójà lẹ wà now. You don't steal in my house. So who among you ló jí necklace mi? Come on, talk to me. Talk to me.
Ọ̀gá, ọmọdé la fi sóògùn ògbójú. Ṣé ẹ ti béèrè lọ́wọ́ Olúwakẹ́mi?
Are you suggesting pé ọmọ mi ló jí necklace? Moscow.
Ọ̀gá.
Yes. Yes, I'm listening. Talk to me.
Ẹ kúkú mọ̀ pé látijọ́ tí ẹ ti gbà mí sí ẹnu géètì tẹ́ ẹ gbà mí sí, èmi ò gbé sáárá mi kọjá mọ́ṣáláṣí. Ibi tẹ́ ẹ bá sì fi ẹlẹ́mọ̀ṣọ́ tèmi sọ, ibẹ̀ ni mo ń sọ. Yìí sì mọ̀ nípa lẹ́kílẹ́sì tẹ́ ẹ lẹ́wà, bóyá góòlù ni àbí sílífà, èyí rírí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ tẹ bàbá dírẹ́bà nù dáadáa.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Ṣé mi ni mo wá wọnú ilé?
Orúkọ ń pariwo bí ẹni pé wọ́n gbé nǹkan.
Bukola.
Sá.
Ìwọ ló ní access sí bedroom mi.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni sá.
Èmi náà ti fẹ́ sọ tẹ́lẹ̀.
Bó ní necklace yẹn wà?
Ọ̀gá, èmi kẹ̀. Èmi ń jalè o. Èmi ò kí ń jalè o.
If I find out that it is any of you, I'll gun you down. I'm a soldier man. If you don't bring out the necklace now, I'll kill you. I'll kill you, and the government will give me an award for killing you.
Ẹ jẹ́wọ́, ẹ sọ bí tẹ́ ẹ fi sí. Ọ̀rọ̀ kú là ń sọ yìí, ọlọ́mọdé àkúbá yẹn jẹ́wọ́.
Moscow.
Sá.
Bá jẹ́ ọwọ́ ẹ̀ ní necklace yẹn wà, mo jáde, I give you 24 hours.
Ẹgbọ́n tó gà wí, ọ̀gá gan tiẹ̀ lójú àánú. Wọ́n tún rò dáadáa, wọ́n làwọn fún yín ní 24 hours, gbèdéke wá gbèdéke odidi ọjọ́ kan ipe kẹ́ ẹ fi wá necklace. Bàbá dírẹ́fà, ẹ dákun, ìjọ ẹjọ ẹ wá fọ́gà. Ọ̀gá, ẹ kúkú mọ̀ gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan. Ẹ ń kọjá ibi tí ẹ fi mí sí, Ọlọ́run sì dá níyàn mi pé mi kọ́ mọ́ mọ́. Ṣùgbọ́n kíní kan tí mo mọ̀ ní pé Ọlọ́run fún àrí.
Moscow!
Ọ̀gá.
Tó bá jẹ́ pé ọwọ́ ẹ̀ ní necklace yẹn wà, tó o bá fi sílẹ̀, I'll kill you.
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́?
Ẹgbà ọ̀rọ̀ òwe kí ló ń bẹ níbẹ̀ òwe.
Báwo ni ẹ̀gbọ́n? Níbo ni Kẹ́mi bá ọ̀rọ̀ èdè Yorùbá yìí dé? Ṣé o mọ̀ pé next week náà ni gbogbo nǹkan tá à ń sọ máa ṣe, ojú ò máa gbọ́dọ̀ tì wá.
Ojú ò lè tiwa. Ah, o ní láti rí level tí ọmọ ẹ dé now nínú ká sọ èdè Yorùbá. Ṣó fẹ́ gbọ́? Èdè Yorùbá ti dán mọ́ránmọ́rán ní ẹnu ọmọ tó yẹ pé ìfà tó ọgán bá rí inú ẹ̀ máa dùn ni. Ó ń sọ ìjìnlẹ̀ Yorùbá ń sìn ni.
Ọlọ́pàá Èkó lọkọ mi o, ẹni bá nà mí dáràn. Ọlọ́pàá Èkó, ọlọ́pàá Èkó lọkọ mi o, ẹni bá nà mí dáràn orí ló pé. Ọlọ́pàá Èkó lọkọ mi o, ẹni bá nà mí dáràn. Ọlọ́pàá Èkó. Ọlọ́pàá Èkó lọkọ mi o, ẹni bá nà mí dáràn kò rí ó pé. Mo ti rí ọmọ látarodo, aráyé, mo ti rí ọmọ látarodo, káyé má fi mí ṣébẹ̀, mo ti rí ọmọ látarodo.
I told you, right?
Ilé ìwà lẹ ní òsín nǹkan. Ẹ dúró ná, bí mo ṣe ń gbọ́ orin yẹn orí mi sì ń wú. Imagine, ẹ wò, kò sí nǹkan tá a máa yọnu sí mọ́. But ọmọ ti bá dé level ilé òun lẹ́yìn náà sì ń ká gógó síbi.
Irọ́, mi ò ká gbọ́gbọ́ ọkàn rẹ̀ mi díẹ̀ ni. You know, ká gbọ́gbọ́ kẹ́.
Ẹ wò, ẹ gbọ́dọ̀ wà tired because nǹkan ṣì wà níwájú tá a fẹ́ ṣe. We still have a lot to do. In fact, I'm really proud of you.
Thank you, sir.
I'm proud of you too.
Ẹ̀gbọ́n mi, ìdùnnú ló ṣubú láyọ̀ báyìí. So Olúwakẹ́mi tèmi ní ìjọba ìlú ọba fún ní òṣùbà káre tó tó lè.
Ó ní o, ó ní in fact, ṣé kí n má parọ́ fún ẹ, nígbà tí èmi gan gbọ́, inú mi dùn, ìdùnnú ṣubú láyọ̀ fún mi because mo kàn wò pé ha, ẹ̀jẹ̀ mi nínú ìdílé mi lọ́mọ yẹn ti jáde tí ìjọba ìlú ọba dẹ̀ recognize ẹ̀. I was happy. In fact, I'm still happy. The joy is still in me. Meanwhile, ìwọ ni kí n tún dúpẹ́ lọ́wọ́ ẹ because you really try your best. I mean, I appreciate your contributions.
Ẹ̀gbọ́n mi, à kì í dúpẹ́ ara ẹni. Ẹ wò, ẹ jẹ́ ká mú yẹn kúrò. Ìgbà wo gan ló fẹ́ dé báyìí?
Ẹ kò ní pẹ́ dé, kò ní pẹ́ dé. In fact, tó bá dé gan, kò ní pẹ́ padà because she is going back as an ambassador and gbogbo àwọn high commission wa lọ́hùn wọ́n ti ń dúró dè.
Oh, that's true, that's true. Torí wọ́n ní ó máa lọ sí Malaysia, ó sì máa lọ sí China, ó máa, in fact, ẹ wo ẹ̀gbọ́n mi. A kú oríire, a kú oríire, oríire ńlá ló wọlé bí wa.
Oríire ni o, oríire ni o, kò tí ẹ ń ṣe nǹkan tí wọ́n lè pa mọ́ rárá.
In fact, I'm really happy.
Ẹ̀yin, ìyá ẹ̀ ti dáná tán, ṣé ká lọ dá ní àná?
Ó ti yá, ẹ jẹ́ lọ jẹun, kí ló tún kù? Lẹ́yìn ìdùnnú oúnjẹ ló kù. But báwo ló ṣe jẹ́? Ṣé bí mo ṣì wà ń bí ìjẹta? Mo dẹ̀ ń sọ ń gbà yẹn o, wọ́n ní Major look sad. Wọ́n sọ fún mi, wọ́n ní kò sí nǹkan kan. Kí lẹ ti wá lò fún wọn báyìí?
Dókítà ti wá wò ó, wọ́n dẹ̀ ló máa feel better. Ìyẹn náà làwa náà ń wò báyìí o, bí k'Ọlọ́run jẹ́ ó feel better.
Dókítà wá wò wọ́n kẹ́. Ṣé àwọn hospital ò ṣiṣẹ́ ni? Ṣé àwọn doctor strike ni? Ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital náà.
Dókítà ti wá síbí, ó ti fún lábẹ́rẹ́, wọ́n ti kó oògùn fún wa pé kó máa lò. Ẹ já nígbàgbọ́ pé á wà alright. In fact, ó ti feel better ju tẹ́lẹ̀ lọ. Tẹ́lẹ̀ kò tiẹ̀ lè sùn, ṣùgbọ́n òun ló ń sùn yìí.
Ẹ dẹ̀ sure.
Pẹ̀lú bí mo ṣe ń wò wọ́n yìí. Well, that reminds me, Kẹ́misọ́lá mi nǹkan náà.
Ọmọ yín ó wà nù yàrá, ó ń palẹ̀ mọ́.
Aráàlú òyìnbó.
Àbí ẹ ṣe jàre.
Ikú ni o.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́kọ mi ó kú, ẹ ṣàánú mi.
Kò wá sábùjá lọ́rùn ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni, àfi kí méjọ̀ wá ẹ̀gbọ́n ọrùn kan, torí gbogbo ohun tó lè sokúrọ̀ pátápátá ti kú òfin nípa láti ṣe sáré ẹ̀gbọ́n ọrùn. Bá a bá rí tàgìrì àwọ̀ òwú.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, ẹ wo, ó ní kí n sọ fún yín wípé gbogbo ọgbọ́n tẹ bá lè dá ní kẹ bá òun dá sí i. Ẹ má jẹ́ kó kú, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ rà mí.
Arábìnrin, bá a bá rẹ gbọ́n ọrùn.
Mọ́mì, èmi ò bá gbà yín níyànjú pé ká gbé ọ̀gá lọ ilé ìwòsàn. Àárẹ̀ wọn yìí ń pọ̀.
Tí ti sú mi báyìí, ti sú mi.
Ah, ọmọ Bùkọ́lá,
Ọ̀gá.
ọ̀rọ̀ hospital máa kọ́ leléyìí. Kì í ṣe ọ̀rọ̀ hospital rárá o. Ó rí, nígbà tí mo yìí wà ní iṣẹ́ ológun, tí mo sì rí pé díẹ̀ ọmọkùnrin ò tó, àbí nígbà táwọn akẹgbẹ́ mi ń kú lọ́tùn tí wọ́n ń kú lósì, mo bá wá kúnrin ẹsẹ̀ mi.
Ọgbọ̀n tí ń gbaṣọ lára ewúrẹ́ ló yẹ. Ikú ni kò gbọ́dọ̀ sọnù. Ọgbọ́ tọ́jú ẹ̀.
Ọmọ Bùkọ́lá, Sòkúrọ̀ yìí là rí yìí o. Sòkúrọ̀ ló dàwátì yìí o. Bẹ́ẹ̀ bá a bá rí Sòkúrọ̀ tó bá fi di aago 12 lọ́tùnla, àfàìmọ̀, àfàìmọ̀ o, kẹlẹ́rú ó máa pe ẹrú ẹ̀ sọ́dọ̀.
Ah! Odò òdì, odò òdì.
Bùkọ́lá, jọ̀ọ́, fọlọ́run bẹ̀ ẹ́. Mo fi gbogbo ohun tó ní mo fi bẹ̀ ẹ́. Àbí ibo wa ni chain fẹ́ wọlé sí? Sórí bá ṣe wà yìí, ara ẹni tó ní chain nìkan ló mọ̀ o. Ara èmi àti ẹ kò mọ̀. Mi ìṣá lè gbé chain ọkọ mi. Ní chain tèmi gan mọ rírì ẹ̀. Gate man ò dẹ̀ lè wọ bí. Driver ò lè lórí méjì kó lòun kọjá ẹnu ọ̀nà yẹn. Ìwọ nìkan náà ló lè wọ yàrá yìí. Mi dẹ̀ lè pè ẹ́ lólè, abẹ́ ẹ̀ wá gbà mí báyìí. Mo ń bẹ̀ ẹ́ náà ni. Gbogbo ọgbọ́n tó bá lè gbà, gbogbo ibi tó bá lè wá chain sí. Jọ̀ọ́, mo fẹ́ kí chain padà sínú ilé yìí. Jọ̀ọ́, ṣàánú wa.
Ọmọ Bùkọ́lá, dákun o.
Ẹ wò ó, mọ́mì, ẹ jẹ́ á fọkàn balẹ̀ ká sì máa gbàdúrà. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe daddy. Ẹ wò ó, gbogbo ọ̀nà tí mo bá dẹ̀ mọ̀, òun ni mo máa tọ̀ láti jẹ́ wípé ẹ̀gbà ọrùn yìí kò di rírí.
Ọmọ Bùkọ́lá, dákun o.
Bùkọ́lá,
Mama, ọ̀gá.
Chain tá à ń wá kọ́ lélẹ̀.
Rárá, bẹ́ẹ̀ ni, ẹ wò, mi ò mọ̀ mọ̀ o.
Bá a ṣe fẹ́ràn ẹ tó àti ọwọ́ tá a fi mú ẹ nínú ilé yìí, ó tún jalè nínú ilé wa.
Ah,
Chain tá à ń wá lọ́wọ́ ẹ, Bùkọ́lá.
ah,
No, tell me I am dreaming. Àbójú mi ń tàn mí ni. Bùkì.
Ǹjẹ́ o mọ̀ pé ẹni tí a bá apá lọ́wọ́ ẹ̀ òun ló yá?
ó tán.
Ó mọ̀ wípé obìnrin kò lára àyà bí ọkùnrin o.
Bẹ́ẹ̀.
Wo ọwọ́ mi yìí. Tí mo bá fi gbá etí ẹ, etí yẹn ò ní gbọ́rọ̀ mọ́ life for life.
Tí ó bá máa gbọ́rọ̀, wọ́n á lọ tẹsẹ̀ lébọ̀ fún ẹni o. Ó bẹ́tà gbogbo nǹkan tí bá ń bí ẹ kó máa sọ. Kí ni reason tí o fi lọ jí ṣe nìyẹn tí wọ́n ká mẹ́ ẹ lọ́wọ́? Ìwọ àtàwọn wo lẹ́jọ́ jí?
Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, lóòótọ́ ni wọ́n bá ẹ̀gbà ọrùn yìí lọ́wọ́ mi, àmọ́ èmi kọ́ ni mo jí. Ẹ wò, kò sí nǹkan tí mi lè fi búra fún yín, èmi ò jalè rí.
Gbẹ́nu ẹ dákẹ́. Ibi báyìí jẹ́ ilé ibi tí wọ́n ti máa ń búra bí. Tí mo bá fà ẹ́ lé àwọn ọmọ lọ́wọ́, wọ́n á nà ẹ̀bí kò kú ni o.
Jọ̀ọ́, kọ́ ẹ jọ̀ọ́.
Ó yá, dá mi lóhùn. Ó ní kì í ṣèwọ àbí? Ṣé orúkọ bàbá tèmi ni kí n kọ síwájú ẹ̀ kó jalè? Àbórúkọ ta ni kí n kọ sí? Dá mi lóhùn. Ìwọ kọ́. Tí mo bá gbá ojú ẹ̀ sìn, wàá mọ̀ pé wọ́n ni. Ó yá, súnmọ́ ìbàdí. Súnmọ́ ẹ̀.
Ẹ dákun torí ọlọ́mọmọ, ẹ jẹ́ n bi yín ní béèrè kan. Kí láǹfààní ojú burúkú tẹ́ ẹ ràn kalẹ̀, tẹ́ ẹ ránjú kalẹ̀ bí iná mọ́tò tí ń kú tí ń pa, tẹ́ ẹ sojú bí ìgbà tí ń lago ṣọ́ọ̀ṣì? Ẹ̀yin ìyá burúkú yìí, ojú ilẹ̀ ràn kalẹ̀ gbà àwọn èèmọ̀ ọmọ nílùú yìí tí wọ́n èèmú rè kó. Ojú náà lẹ́sìn ràn kalẹ̀ tí ọmọ ọmọdé kò tán tí wọ́n ètò ọmọ mọ́lé. Mo wá sọ fún yín báyìí mọ́mọ́, mo ń jẹ́ kó yé yín tí ìbàrí àbúrò mi, tí ẹ bá fi ojú yín burúkú kẹ́ ẹ fi lọ mọ́ àbúrò mi wálé. Màmá, mo fún yín ní òní, ọ̀la sí ọ̀túnla, tí wọn ò bá mú ọmọ wálé wá bá mi bì. Màmá, sẹ́rí gbogbo àdúgbò yìí, gbogbo àwọn ọmọ tí mẹ́bẹ̀ pátá, òkò ni wọ́n ní wọ́n lẹ̀yìn pa. Ẹ àhà ẹnu yín tẹ́ ẹ làálẹ̀ ń àhà ẹ pàdé mọ̀mọ́. Ṣé ẹ ti gbọ́? Tí n bá wá tó àṣeyún tán, ẹ wà ní imú yín kí wọ́n mọ bá ń rẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olórí burúkú àgbòsí atókùmọ̀kù yìí, ẹ lanu òsílẹ̀ bí abíyá àwọn tí ń gẹrí.
Ká tó sọmọ lórúkọ ilé là ń wò. Àwọn tí wọ́n gbàṣà lárugẹ, tí wọ́n gbàṣà lárugẹ, tí wọ́n gbèdè Yorùbá lárugẹ. Tẹ́ bá wò wọ́n dáadáa, ibi rẹ̀ náà wà lẹ́nìyàn. Èmi ò ní fọwọ́ sí ju ẹlẹ́ bàbá tó bí mi. Ẹja gbèdè yìí lárugẹ o. Ó yá.
Mo fẹ́ kẹ́ ẹ bá ọ̀rọ̀ yín sọ̀rọ̀ dáadáa o.
Madam, ṣé ọmọbìnrin yìí ti jẹ́wọ́?
Ah, bá ṣe threat yẹn tó, kò jẹ́wọ́ rárá. Àmọ́ èmi ní èrò kan.
Ẹ jẹ́ kí n.
Níwọ̀n ìgbà tó jẹ́ wípé a ti rí nǹkan tá à ń wá, èmi feel pé ẹ jẹ́ ká release ọmọbìnrin yẹn kó máa lọ.
DPO, DPO, ó yẹ kó jẹ́rú yín lẹ tún máa sọ bẹ́ẹ̀. Ọmọ jalè, á ní kẹ́ ẹ jẹ́ kán lọ ilé ẹjọ́, kán prosecute ẹ̀. Tọ́mọ míì bá fẹ́ ṣerú ẹ̀ next time, tó bá rírú ìyà tán bá fi jẹ́ nílé ẹjọ́, wọ́n máa lè máa refer sí case ẹ̀ pé ìgbà tí lágbájá ṣe ló ṣẹ̀wọ̀n. Kò ní jẹ́ kọ́mọ míì lè ṣerú ẹ̀ mọ́. Ẹ wá ní ká free ẹ̀. Ah, irọ́, kò jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ó lọ ilé ẹjọ́.
Kò má dáa kéèyàn máa jìyà àìmọ̀dí. Kó má má dá o. Àmọ́ ẹ jẹ́ ká máa rò gbẹ̀yìn ẹni ń fàyè ṣeré. Ojú kòkòrò máa dá kó máa yọ ọmọlúwàbí o.
Wo, alẹ́ òní nìkan la fún ọ láti dá Bùkọ́lá.
Afẹ́ fàṣà ti ṣe wé náà kò sí òwe. Ní ọtọ́ kábìtà ti wá, àmì ìdánimọ̀ wa ní Yorùbá dùn ká ọdún gbọ́. Ẹja gbé lárugẹ, ẹja gbé gẹ́ngẹ́ gẹ́ngẹ́ là ń gbẹ̀yìn. Ní ọ̀tọ́ kábìtà ti wá, ìṣe wa. Ẹ̀kọ́ mọ ilédè Yorùbá òwe. Ìṣe wa, àṣà wa, làǹdánimọ̀ wa yóò tọ́ka bìtà ti wá. Ẹ̀kọ́ mọ ilédè Yorùbá. Ẹ̀kọ́ mọ wa lẹ́wà. Ẹ̀gbá ọ̀rọ̀ òwe kí ló ń bẹ níbẹ̀ òwe. Ká tó sọmọ lórúkọ ilé là ń wò. Àwọn tí wọ́n gbàṣà lárugẹ, tí wọ́n gbàṣà lárugẹ, tí wọ́n gbèdè Yorùbá lárugẹ. Tẹ́ bá wò wọ́n dáadáa, ibi rẹ̀ náà wà lẹ́nìyàn. Èmi ò ní fọwọ́ sí ju ẹlẹ́ bàbá tó bí mi. Ẹja gbèdè yìí lárugẹ.
Ìṣe wa, ìṣe wa, ìṣe wa, àṣà wa, àṣà wa, ìdánimọ̀ wa, lọ́tọ̀ kábíyà ti wá. Ẹ̀kọ́ mọ ilẹ̀-èdè, ẹ̀kọ́ mọ ilẹ̀-èdè Yorùbá lẹ́wà. Ẹ̀gbá ọ̀rọ̀ òwe kí ló ń bẹ níbẹ̀ òwe. Tó fi mú òyìnbó aláwọ̀ funfun tó ń kọ Yorùbá. Ṣe bóyá ká kàgbé èdè wa lárugẹ ni èyìnbó lẹ́nu wọn bí ọ̀pẹ rẹ̀ o. Láì dẹ́ lè sọ èdè abínibí.
Moscow.
Yes.
Moscow.
Mo ń jáyé, mo ń jáyé.
Moscow, ṣé o mọ̀ pé ọ̀gá lè kú?
Ọlọ́run níjọ́ gbogbo báyìí tọ́gà bá kú.
Torí àgùntàn lèmi, èmi ò kí ń ba owó jẹ́. Màmá, bí ọ̀rọ̀ ẹ̀gbà ọrùn ṣe rí jẹ́ nìyẹn o. Mo sì ti ṣèlérí fún ọmọkùnrin yẹn pé mi ò ní sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. Àmọ́ torí pé ẹ jẹ́ àgbàlagbà, òun ló jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ náà fún yín. Kódà bí mo ṣe ń sọ fún yín, òun lẹ̀gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ ń gbọ́.
Mọ́ sunkún mọ́. Ọlọ́run ní fìyà ṣe tiẹ̀, ìyà oníyà ò sì ní jẹ́ tiẹ̀. Lájídé sì ni ṣe lọ̀rọ̀ rẹ̀ mọ́ ń le kókókó. Kí ló fẹ́ ká ṣe báyìí? Torí bá a bá sọ̀rọ̀ yìí fún un, kò mọ ní mò tọrọ bẹ́ẹ̀. Ìwọ sì ni o ní o ti ṣèlérí fọmọkùnrin pé o ò ní sọ fẹ́ni kankan.
Ẹ wo, ẹ mọ̀ wulẹ̀ sí yọnu. Èmi mọ̀ pé bá lọ bá lọ, àbọ̀ bọ̀. Ṣùgbọ́n gbà tí àbọ̀ táwọn ìtọ́ bá dé, ẹlòmíì ọjà ìyà yóò tún bọ̀ yẹn jẹ.
Ó dà, Ọlọ́run ní jẹ́ àjẹyọ̀ oníyà, ìyà ò ní tọ́ sí wa. Dákun ọkọ mi, sórí bọ́rọ̀ ń bá ṣe ń lọ, ẹ mọ̀ jẹ́ kétí mi ó di sí o. Sì mọ́ bù ń gbọ́ lóòrèkóòrè, èmi náà sì wà bóun náà sọ̀rọ̀. N mọ̀ bí ó ṣe fi ọgbọ́n àgbà tí ń fi gbé kalẹ̀ fún un. Wá wò ọkọ mi, Ọlọ́run ó kọ́ wa mọ̀ ọ́ sí.
Dákùndé, wọ́n ti lọ́lọ́ wọn kó àmọ́ ṣe àmọ́ tá.
Ọ̀rọ̀ yìí wá ti di sóònù ẹ̀kọ́ àmúmọ́ra ni. Ó dẹ̀ ti ṣèlérí pòun ò ní sọ. Àmọ́ ẹ jẹ́ ká máa wòye bọ̀.
Gíbòkì.
Tó ọmọ Yorùbá gidi ni ó ń wo ìlérí tó ṣe ìmàmà.
Wo mi ntọ́ bá kàn ní ìjà àkọ́kọ́ ṣe. Níbi tí explanation bá wà, question máa ń work out fún rẹ̀ ń bẹ́ẹ̀. Fine. Níbi tí èèyàn bá ti wá fẹ́ rìnrìn àjò kan tí ò expect pé òun fẹ́ rìnrìn yẹn, tó kàn rìnrìn yẹn lójijì, a gbọ́dọ̀ béèrè kí ló fà á.
Ẹ béèrè.
Bùkọ́lá, bó ló ṣe rìn gan-an?
What is the question you ask? Irú question wo ìlò ń bi kí ló fa ìbéèrè?
Àní wọ́n ṣe.
Ṣé ètò yẹ ká máa bínú lẹ́ni ata àti rí tipẹ́ tó lọ́n sì pé kó dé? Tó ti yọ, kò sí méjì tó yẹ ká sọ fún dúdú pé wọlé bomi ara kára rí ó sì lé kókókó padà ká sì béèrè pé kí ló fẹ́ jẹ Bùkọ́lá o, á pé bó ló ṣe rìn, bó ló ṣe ṣe kínní.
Àbọ̀ ògbọ́ ọ̀rẹ́ wa, ìbéèrè kan ṣoṣo tí mo fẹ́ bi ọ́ kó tó di pé àwọn olódò kan ó sọ èbodò lórí burúkú máa ń lọ ni pé kí ló fẹ́ jẹ́ kí n bọ̀ sí i.
Ẹ wo Ṣaléwá, gbogbo ń tẹ́nu bá ń jẹ náà ti dáa.
Rárá,
Ẹ wo pẹ̀lú ọjà Bùkọ́lá, wọ́n ti kẹ́rọ ẹyẹlé, wọ́n ti kó pàmádìyẹ òjò tọrọ lánàá ni.
ṣé ìyàwó rẹ̀?
Èmi ọmọ fún ọ tó ti yé ọ, ẹ ń bá gbẹnu ìyàbùlù mi ilèmí náà gbẹnu òsì kan tó ti yé ọ. Wo bàbá wèrè tó lọ́ọ̀dọ̀ rẹ̀, bàbá jọ̀lùbọ́ àbí kílẹ̀ ń pè ìkànnì o. Tí ẹ bá ṣe wèrè kéèyàn ríru ọmọ tó dáa tó báyìí kọ́ máa febi pa.
Ṣé jọ̀lùbọ́ ni wọ́n ń jẹ́ ni?
Ẹ bí bàbá tí ọlọ́gbọ́dọ̀ rẹ̀ ẹ wọ́n ní jọ̀lùbọ́ ló kọ rẹ̀.
Jọ̀lùbọ̀ bó ló ṣe máa ń ṣe báyìí?
Kí á ló kọ rẹ̀?
Ẹ á jọ̀lùbọ́ bò ó, kì í ṣe jọ̀lùbọ́, méjọ̀ méjọ̀ ló kọ wọn.
Kí ni méjọ̀ ṣe jọ jọ̀lùbọ́ torí Ọlọ́run? Síbi tó bá máa sẹ́ńtẹ́sì bó sì ra pèmí sí kọ́nà kankan tó sọ pé kí tí mo fẹ́ sọ yìí sọ́kọ̀ rẹ̀ sí àbí òkọ̀ rẹ̀ sí. Àjọ wọn máa búlù ẹ̀ káàkiri ìgboro pé Olúwa rẹ̀ ọ̀pọ̀ sí ọ̀la.
Bẹ́ẹ̀ sì rèé, mò ń pọ̀ sí ọlá lójoojúmọ́. Bó ṣe ń tú sí kùkùkù ló yẹ kó máa wọnú àgọ́ ara rẹ láti máa sọ correct English. Ah, what's rubbish?
Wò ó, fara balẹ̀, fara rẹ̀ balẹ̀.
Méjọ. Ẹ já lọ gbé dípò.
Òun fò, òun fò. Ah, ṣé wo mọ̀ tún mọ́ jọ̀lùbọ́ àti méjọ̀ ni? Jẹ́ kí èmi sọ̀ tún mọ́ méjọ̀ fún ẹ. Sórí méjọ̀, ẹni tí ó bá ga tó ga gan lọ́dọ̀ àwọn tí wọ́n máa ń jà, tí wọ́n máa ń gbébọn, tí wọ́n máa ń nara wọn para wọn, tí wọ́n wọrú aṣọ táwọn wọ̀ yìí, tó wá ga tó ga gan dé extreme end of sky.
Ẹlẹ́sẹ̀. Bọ́ìsà.
Hey, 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 wo so bí ẹ wálé pátá kọ̀mándà sì túmọ̀ méjọ nù. Ah, àbẹ́ ẹ̀ wá rí nǹkan irú ròǹbòrùn. Kí la ti fẹ́ sọ̀rọ̀ yín ná? Ṣé ìwọ tí mo tún ti ń kọ́ ní English ṣé kankan ọmọ tísìn tòun? Imagine that major major major
Ẹ jọ̀lùbọ̀ náà méjọ.
Sally.
Jọ àti jọ kí lọ́jọ́ fi yàtọ̀?
Mọ kò pọ̀, àní ó mọ̀ wọn sí bí dìndín mọ́. Ṣé ẹ dúró, ẹ dúró, ṣé ọ̀dọ̀ tèmi ni kò ti lọ ìwẹ̀ ni àbí yọ̀wẹ̀ lọ́dọ̀ yín?
Kí ló wí?
Ìwẹ̀.
Yọ wẹ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, èwo lọ́dọ̀ tiẹ̀ tí ètí wẹ̀?
Àbí ọ̀rọ̀ ẹjọ́ ti wo dákun já wọlé wá lọ wẹ̀ wá lọ wẹ̀.
Lọ wẹ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ sọ gbọ́, búkíbúkí.
Kọ́lọ́ ó ṣàánú Olúwa rẹ̀ àti security ó fọ mọ́tò.
Arákùnrin, tí o bá fẹ́ kú bí ajá ṣe ń kú tòun tògbóró.
Tí o ò bá fẹ́ kú bí àgùntàn ṣe ń kú tí ohun ti rọ̀rọ̀ lọ́rùn.
Gbọ́ mi, ó yá, wọlé lọ kó lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
Ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ mà. Ọ̀gá, ẹni sùúrù, ẹni sùúrù, ṣe bọ́ọ̀ náà mo ti wọnú lẹ́tí mo fẹ́ sọ yìí. Ẹ ti tún wá ẹ tún tẹ́tí mi, kí ló dé gẹ́nà? Sá ọ̀gá.
Ṣé wàá alright?
Ọ̀gá yẹ.
Àwọn wo ló ń bá sọ̀rọ̀?
Ọlọ́run ṣàánú wọn kópa tí ẹ polúwa rẹ̀ ni ẹni kò ní òṣè ọ̀sà. Ó ṣàánú.
Kí ni nǹkan tí ó wọnú living room láti bá wa sọ?
Ọ̀gá, Ọlọ́run ṣàánú ni.
Má yẹ kínú bí mi o.
Náà mo fẹ́ sọ ẹ. Ọ̀gá, ṣé mo pípa kan? Ṣé mo fẹ́ wá ṣe ni?
Yes.
Ọ̀gá, ṣé tí bá sọ ètò mú fún yín, ṣé nǹkan kò ní ṣe mí?
No.
Ọ̀gá, kì í ṣe Bùkọ́lá ló mú mẹ́ni tó mú.
Kò ń ṣe Bùkọ́lá, ó dẹ̀ mẹ́ni tó mú. Ẹ kí ló wá dé tó jẹ́ ká máa waste time ara wa, ta ló ń accuse wrong person?
A dẹ̀ ń dààmú dẹ̀ wà nulẹ̀ ò dẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀rù ló bà mí. Bẹ́ẹ̀ ṣe ya bí aṣọ tẹ́ tu bí ológbò ìjọ náà ni ó jẹ́ kí n fẹ́ tó tọ̀ láṣìírí.
Má bẹ̀rù, ta ni ó sọ orúkọ ẹni tó mú fún mi, ẹni tó mọ̀ tó mú nínú ilé yìí? Tell me.
Òun náà mo fẹ́ sọ ìjáde, òun náà mo fẹ́ sọ ẹni kò ní oṣù ọ̀sẹ̀, ẹni kò ní tọwọ́ ẹ lé òtí tọwọ́ ẹ lé àpọ̀jù ìyàpọ̀ ní jálẹ̀ kọ̀ọ̀kan náà fún ni ṣe fẹ́ nàbí sílẹ̀ ṣe ni mo sá ti fẹ́ jẹ́wọ́ ṣe fẹ́ pa mí sá ọ̀gá.
Báwa sọ̀rọ̀.
Òun náà ni mo fẹ́ sọ báyìí. Ọ̀gá. Ọ̀gá, ṣé ẹ mọ̀ pé sójà ni? Ẹ níbọn lé o.
Ah, you know na I'm a soldier now, so mo níbọn now.
Nínú yàrá yìí.
Oh, wow, of course.
Ìbọn wà bẹ́ẹ̀. Ọ̀gá, ṣé tí n bá wá dárúkọ tó mú, ṣé nǹkan kò sáà ní ṣe mí?
Ṣé wàá gbà mí lọ́wọ́ bọ́ọ̀yì?
Oṣù mi o.
Ó dẹ̀ sọ̀rọ̀ tó fi ń kà bí ẹyẹ ìbákà.
Oṣù ńgbà tí ó dẹ̀ wọ́n bọ̀ yín mú gbó.
Ọ̀gá, èmi mo mú ṣéènì tẹ́ wá.
Ìwọ ló mú chain.